Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ sí day 8 of 90 days of practicing Yoruba words. Gbígbọ́ orin, listening to music. Now repeat after me. Mò ń gbọ́ orin. I'm listening to music. Orin yìí dùn gan-an. This song sounds really good. Ṣé o mọ ẹni tó kọ orin yìí? Do you know who sang this song? Níbi ayẹyẹ, at a party or event. Now, repeat after me. Jẹ́ kí a jọ jó sí orin yìí. Let us dance together to this song. Ẹ wo bí wọ́n ṣe ń jó. Look how they are dancing. Mi ò lè gbàgbé ayẹyẹ yìí. This party will never be forgotten, or I can never forget this party. Fi mí sílẹ̀, jẹ́ kí n jó. Leave me alone. Let me dance. Sísọ̀rọ̀ nípa ìfẹ́ orin. Talking about your love for music. Now repeat after me. Mo nífẹ̀ẹ́ orin gan. I really love music. Orin máa ń fún mi láyọ̀. Music gives me joy. Ní gbogbo àárọ̀, mo máa gbọ́ orin ṣáájú iṣẹ́. Every morning, I listen to music before work. Pẹ̀lú àwọn ọ̀rẹ́, with friends. Now repeat after me. Ṣé o ti gbọ́ orin tuntun tí Àṣàkẹ́ kọ? Have you heard Àṣàkẹ́'s new song? Orin Kìrìsìtẹ́nì nìkan ni mo máa ń gbọ́ o. I only listen to Christian songs. Mo fẹ́ kọ́ orin yìí dáadáa. I want to learn this song properly. Thank you and join me tomorrow for day 9 of 90 days of practicing speaking Yoruba. Ó dàbọ̀ o.